Torí nǹkan ẹyọ kan tí mo rí, ẹ máa kíní yóò pẹ́ o, tí mo rí ni pé nǹkan bíi violent la máa ń like jù lórí YouTube, bí kan ṣe lórí Facebook o, most especially Facebook, bí ká máa ṣépè, bí kan rẹ́nìkan tó gbọ́kọ èèyàn, bí kan rí artist kan tó nàyàwó ẹ̀, bí ká rẹ́ni tó léèyàn jáde, bí ká rí ẹnìkan tó ní kinní kan, bí ká rí ibi tó ti ní Wàsíù Àyìndé ò fẹ́yàwó ẹ̀ mọ́. Irú yẹn báyìí ẹ máa fò wá ni. Bọ̀ṣẹ́ ní tó máa fi ju massacre sí wa gbàm tìlú máa dáhùn lẹ́yọ kan, tó bá wá sọ fún yín bí wàhálà ẹ̀ níwò. Ẹ mọ̀ pé mi ọmọ Ọ̀yọ́ lèmi o, èmi ò dẹ̀ mọ̀rọ̀ kan lèyàn ń sọ. Tá a bá sọ a máa kú, tí mi ò bá sọ a máa kú. Kí ló yẹ tẹ̀ kúkú wá jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ ká kúkú kú lẹ́ẹ̀kan náà? Ta ló fẹ́ ju sáyé nu gbogbo àtàwọn yìí? Mo máa ń sọ, nobody nínú àtàwọn ń bì tí ó lè lo another 100 years débi pé o máa lo 50 years kọjú orí ẹ̀. Mi ò ṣe pé o wàá máa kú náà ni. Ẹ má wulẹ̀ bẹ̀rù. Àṣìrẹ́ni tó lè lo 50 kún àtúwà nu wá ń bì, àdẹ̀rẹ́ni tó lè lo 20, àdẹ̀rẹ́ni tó lọ́hùn ò ní jẹ́ kó lọ́jọ́ kan sí i. Ah, èmi ò ń sọ̀rọ̀ kíní mi sọ bẹ́ẹ̀ nítorí mo gbó lẹ́nu ṣáṣá. Bẹ́ẹ̀ ni eégún ńlá tí ajá lẹ́nu ni mí, òkèrè àbàtà tó fi ń dí ẹnu aláṣejù. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook mi, ẹ share kíní yìí. Nǹkan tẹ́ ẹ lè ṣe tó lè pè náà ní kẹ́ share ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ wà lórí YouTube mi náà àti gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Facebook. Mo rí Adénìkẹ́ ọmọ Àtìbà, mo rí gbogbo yín. Adébọ́lá Àdùnní, gbogbo yín mo rí yín. Ẹ Waris lórí YouTube, mo rí yín. Sunday ẹ Ògbéìdé, mo rí yín. Ẹ kò ní bàjẹ́. Fatai Lamidi, mo rẹ́yìn náà lórí YouTube. Ṣe rí kíní ẹ mọ nǹkan mi ò tiẹ̀ mọ jacket tí mo mú ìtújẹ́ mi, ó ti jẹ́ kí ooru máa mú mi. Now ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Now we talking about Southwest. When your brother Ààrẹ Almaroof talk, ẹ máa tiẹ̀ máa ka ọ̀rọ̀ wa kún pé àwa náà jẹ́ nǹkan nú ayé. Ẹ wàláì, èmi kì í bẹ̀bẹ̀ pé kéèyàn wá wo show mi, àmọ́ wọn tó bá wò wàá rí ọgbọ́n kan mú kúrò níbẹ̀. Mi ò ń bẹ̀yàn pé ẹ wá wo show, ẹ share ẹ̀. Mo ti máa sọ fún yín pé ẹ lọ sí orí, tẹ bá ti share, á gbé lọ sórí WhatsApp yín, ẹ rí status, ẹ click sórí status, ẹ̀yin náà ti share ẹ̀ nìyẹn. Ẹ ti wò ó pé ah, èmi nìkan kọ́ ni máa dágbọ́ kínní, let somebody else listen to it. Now mo sọ̀rọ̀ ń pa massacre lèmi máa pe o tó ṣẹlẹ̀ ní ìlú bàbá mi, ìyẹn ní Ọ̀yọ́ State. Mo ń sọ níjọ́ yẹn wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó gbẹnu tán, pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ kò ń ṣe nǹkan tí àwọn kan sọ pé kùsà kò ní yẹ kùsà àbólórí burúkú làwọn tó sọ pé kùsà ni. Governor Ṣèyí Mákindé gan ti mọ̀, òun gan ti dá mọ̀, ó mọ̀ kò mọ̀, gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ nínú nǹkan tó wà lọ́wọ́ mi ń bí iṣẹ́ ti rí. Kíní yóò ju 2 minutes, 2 minutes, 1 minute 20 seconds, kíní kan bí ṣe máa play léra wọn nìyẹn. Àwa sọ, mo sọ fún yín pé nítorí pé ẹ̀ka wa kún, tó bá kó àwa gan wálé àdàgbà mọ́nà àṣọmọdé mọ́, à ń ṣọmọ 10 years, mo ti kúrò lọ́mọ 20 years, mo ti kúrò lọ́mọ 30 years, mo ti kúrò lọ́mọ 40 years, mo ti kúrò lọ́mọ 50 years, èmi náà ń wo 60 mi lójú ni. So kí ni nǹkan tí àwa ojú tiwa yìí náà ò tí ì rí? Kí la lè sọ nípa Nàìjíríà? Kí la lè discuss nípa nǹkan tó lọ ní Nàìjíríà? Kí la lè discuss? Ẹ̀yin èèyàn mi tẹ́ wà lórí YouTube mi àti Facebook, ẹ̀yin ará YouTube ṣe ti tún sá lọ ni. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò ń sọ̀rọ̀ téèyàn ń sá o, ọ̀rọ̀ téèyàn ń ṣí àtà ń gbọ́ ni o. Ẹ̀yin YouTube, mo ṣẹ̀ ń yìn yẹn, má tún jẹ́ ń bú yín o. Mo ṣẹ̀ṣẹ̀ ń yìn yẹn, ilẹ̀ tuntun ti wálẹ̀ yìí. Facebook gan ti ó ti kọjá bó ṣe lọ. Àmọ́ mo mọ̀ pé tí èèyàn 20 bá wo show Ààrẹ Almaroof, tí n bá máa fi ríjọ́ 2, ẹ rí i pé àwọn èèyàn ti wò. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé kíní yóò jù báyìí lọ bọ̀. Nǹkan tí ò fi wá ní jù báyìí lọ ní South West, ní ìlú ba gbogbo ilẹ̀ Yorùbá, ó ní à ń sọ̀rọ̀ lé lórí. Nínú meeting kan, àwọn bàbá mi àgbàlagbà oyè wọ́n sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ bàbá wa Awólọ́wọ̀, wọ́n sọ̀rọ̀ gbogbo àwọn bàbá wa Bánjí, bàbá Bánjí Akíntóyè, bàbá Bánjí, bàbá wa Bánjọ, gbogbo ẹ̀ náà sọ bọ̀ ṣókí ṣókí ṣókí, 2 2 minutes ẹ̀ gbogbo ẹ̀ bóyá ló tó 15 minutes. Nǹkan tá ẹ̀ kàn lè gbọ́ ni tẹ́ ẹ̀ lè share. Wàláì, eléyìí ò ń ṣe ọ̀rọ̀ pé èèyàn ààrẹ is just talking. I just have to come here and give information to every one of you. Ògúnwálé, mo rí yín. Abíọ́dún, ẹ má bínú, mi ò ní lè kíyàn, mo kàn fẹ́ ṣe kínní pápápá pápápá ká lọ. Mo sọ̀rọ̀ pé kínní tó ṣẹlẹ̀ nìbàdàn, mo ní nǹkan tó jù nìbàdàn yẹn kò ṣe nǹkan tí ẹ̀yin lérò.
Mo sọ níjọ́ tí mo sọ níjọ́ kejì, mo ní ẹ jáde, ẹni kí Ṣèyí Mákindé kó lọ wá àwọn expert. Wọ́n máa ń gbọ́rọ̀ wa o. Àwọn èèyàn tó mọ̀ wọ́n wá bí ẹ má rò pé wọ́n ń gbọ́rọ̀ wa o, wọ́n ń gbọ́rọ̀ wa o. Now ojú ẹ̀kọ́ ti fojú múmu hàn. Ẹ wá mọ nǹkan tó wá worst. Ṣìǹjẹ́ ẹ rántí pé àwọn ní ìlú north, àwọn Aláùsá àṣìjọ wà Nàìjíríà, let me call it that way, ní one part of Nigeria ní north, wọ́n lọ kó ṣé 4,500 ní àwọn security tó lọ kó nígbà tó fẹ́ ṣe Oòdùà, Oòdùà, Oòdùà. Àwa Yorùbá ẹgbẹ́ wa náà la fọwọ́ fọ́ Oòdùà yẹn tó ò jẹ́ kó Oòdùà dìde bó ṣe yẹ kó dìde. Ọ̀pọ̀lọpọ̀ wa la bú Gani Adams nígbà yẹn. Now ó ti rí báyìí sìn, wọ́n ti wá lọ ṣe wọ́n láwọn ní 4,500 tó jẹ́ security. Ṣé ẹ fẹ́ gbọ́? Tí wọ́n bá ti ẹ gbọ́ ní ọ̀rọ̀ yìí o, kò ṣe pé èmi ni mo èmi ń sọ tèmi ni o. Tí wọ́n bá fi lè deploy wọn wá sí west, Ààrẹ Gani Adams, ẹ bá mi ṣí ẹ̀ fún ààrẹ, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, tó bá fi lè deploy wọn wá sí west, ibi tó gun máa ti dé nìyẹn o. Ṣe wọn pé mi ò ń sọ̀rọ̀ ogun tẹ́lẹ̀? Àwọn vigilante wa tá a ní, Àmọ̀tẹ́kùn tó wà ní west, wọn ò sí ní north o. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ tí ó yẹ ká ṣíà, ẹ jọ̀ọ́, ẹ bá mi love and like. Àwọn Àmọ̀tẹ́kùn, wọn ò sí ní north o. Ṣe rí tí bàbá wa Tinubu, bàbá Tinubu gan ló yẹ kí n gbé sókè kíní pé bàbá wa Tinubu, bàbá wa búbù, this is the time ta ní ìdíyín. Ọ̀rọ̀ yìí ó dàbí yẹ̀yẹ́ ni, bọ̀tẹ́ bá gbọ́, ẹ rí i pé ẹ gbọ́ ọ̀rọ̀ gidi nínú ọ̀rọ̀ yìí. Bọ̀ mo gbọ́dọ̀ sọ̀rọ̀ síwájú. Tí ẹ bá fi lè allow àwọn Fúlàní kó deploy security tó ṣẹ̀ṣẹ̀ launch recently, if South West Governor Ṣèyí Mákindé, ẹ bá mi list orúkọ governor, ẹ jọ̀ọ́, onínúure Adébáyọ̀ jọ tó lọ, bá mi list àwọn governor ilẹ̀ Yorùbá. Mo fẹ́ kà wọ́n torí bíi méjì mẹ́ta péré mo mọ̀. Ẹ bá mi list wọn, mo fẹ́ dárúkọ wọn. Nígbà tí wàá dárúkọ tán, màá wá mú picture wọn ibi tí mo ti rákọ ẹ, màá lẹ picture wọn mọ́ gbogbo ẹ̀. Ṣèyí Mákindé, Sanwó Èkó, Sanwó Olú, ẹ Dàpọ̀ Abíọ́dún, àbí kí ni? Ṣé nǹkan ló kú ni? Kí lorúkọ máà tó máa ń jó yìí? Ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn, somebody should help me. Ògúndìpẹ̀ Ibrahim, ẹ jọ̀ọ́, can somebody help me láti type orúkọ governor South West gbogbo wọn? Tí ẹ bá fi lè gbà kí àwọn Fúlàní kó deploy 4,500 tó ní mi ìròpá ní tó bẹ́ẹ̀ ní South West, ṣé mo pé this same Lagos yìí ló kìkì géèsì Àmọ̀tẹ́kùn? Mi ìmọ̀ bóyá ti gbà á sìn. Dàpọ̀ Abíọ́dún, ẹ ṣé Dàpọ̀ Abíọ́dún sí Dàpọ̀ Abíọ́dún, what state is that? Lukman làwọn ẹjọ́ náà, ẹ bá mi ṣe àkíní, ẹ jẹ́ àjọ rọra lọ́wọ́ náà. Kíní yóò ṣètò ààrẹ nìkan, ètò gbogbo wa ní. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ yìí, ọ̀rọ̀ tó pàtẹ́ ni mọ́ gbogbo ọmọ Yorùbá ni o. Èyí tẹ́ ẹ bá ń wò lábẹ́, ẹ ṣíà ẹ̀. Èyí tẹ́ ẹ bá ń wò lókèrè, ẹ ṣíà ẹ̀. Bọ́tẹ́lẹ̀ kò ṣe dandan pé ààrẹ ẹ nídìí láti fẹ́ràn mi. Ẹ kàn fẹ́ràn ọ̀rọ̀ tó bọ́ lẹ́nu mi, kẹ́dẹ̀ fẹ́ràn security. Nígbà tó ju nǹkan tá à ń wí, ẹ mọlé iye tó bàjẹ́, ẹ mọyì ọpọlọ tó bẹ́rì, ẹ mọyì àwọn tó wà ń sàlẹ̀. Sanwó-Olú for Lagos State, ok, mo mọ̀ yẹn, mo mọ̀ ti Sanwó-Olú, gbogbo yín náà Sanwó-Olú lẹ̀. Ogun State, Dàpọ̀ Abíọ́dún, God bless you. Ok, Ọ̀yọ́ State, Ṣèyí Mákindé. Ok, kí ló tún kù? Àti rí yẹn, mo ti rí yẹn. Adé adé next àbí tẹ̀sẹ̀ wọlé fún wa ní Dàpọ̀ Abíọ́dún, Ogun State. Ó yá, ẹ jẹ́ àgbọ̀nmi. Ọ̀ṣun State ńkọ́? Kí lorúkọ máa tó ń jó yẹn? Ẹ jọ́ tó lọ, kí lorúkọ máa yẹn? Yín tẹ̀ wá YouTube, ẹ help me out now. Mo ti kọ Ṣèyí Mákindé, àmọ́ gbogbo àwọn yẹn. Àwọn state yòókù mẹ́ta yòókù tó kù, kí ni wọ́n? Kí lorúkọ governor Kwara State? Ok, gọ bàbá wa tó máa ń jó, Adeleke, Governor Adeleke, ọmọ àbò olówó ẹ̀yẹn náà dá bẹ́ẹ̀. Ok, ṣe wá rí now, Ọ̀ṣun State, Adeleke, gbogbo yín, ẹ jẹ́ n put ẹ̀ báyìí. With due respect to all my Southwest governor, with due respect, my name is Ààrẹ Almaroof, ọmọ Ọ̀yọ́ Aláàfin, tí mo jẹ́ ojúlówó sọ̀rọ̀sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá.
Bàbá mi, gbogbo ẹ̀yin governor mi láti Ọ̀yọ́ State, ẹ jẹ́ mu láti Lagos State kanlẹ̀, all the Southwest governor, please, I want you guys to listen to me and listen carefully. This is not the matter of joking this time. We are not joking. Eléyìí ti kọjá yìí pé àwa la wà lórí oyè. Wà láìtàlá ọ̀lẹ́ẹ̀dí yín tẹ́ ẹ̀ bá lè take action during Baba Tinubu. I swear to God, ọ̀lẹ́ẹ̀dí gbogbo ẹ̀yin Southwest governor tí ẹ̀ bá lè mú power yín kẹ́ tètè láàrin 4 years tí bàbá fẹ́ lò, bóyá bàbá máa ṣe second o àbí kò ní ṣe second term o, Ọlọ́run nípa àbá yìí o. Èmi níṣẹ́ tó ń ṣe, ẹ̀yin lè má rí. Ẹ má worry, Yorùbá Nation náà ni ara wa ni ẹ̀yẹ́ máa wòran láàrin. With due respect to all the governor of Southwest, please, ìmọ̀ràn mi, gbogbo ilẹ̀ gbọ́ Yorùbá, ẹ má tẹ̀ jẹ́ ń sọ ìbò kí n má lọ tàbọn. Ẹ jọ, gbogbo ẹ̀yin governor Southwest, I repeat, all the governor of Southwest, I repeat again, gbogbo governor Southwest pátápátá, mo fi Ọlọ́run bẹ̀ yín. Wọ́n ti deploy 4,500 militant, ẹ jẹ́ n pè bẹ́ẹ̀ yẹn, ní ilẹ̀ Haúsá, and wọ́n fẹ́ lo daiko tó máa fi pín wọn sí Southwest. Wà láìtàlá yìí, governor yìí, tẹ́ ẹ bá gbà, tẹ́ ẹ bá fi lè aláwọ̀ ẹ̀ à, ẹ máa ríran wo. Wàláì, tí ẹ bá fi lè gbà, nítorí Àmọ̀tẹ́kùn ò kọjá ilẹ̀ Yorùbá. So nǹkan tó bá ti mú Àmọ̀tẹ́kùn tí ò kọjá ilẹ̀ Yorùbá, gbogbo àwọn security táwọn Haúsá ṣẹ̀ṣẹ̀ sí over 4,000 wọn ní làwọn sì ní bóyá state kan ni. Ẹjọ́, torí Ọlọ́run, ẹ wo uniform wọn. Màá padà post ẹ̀, màá lẹ̀ mọ́kànnú bíi màá post ẹ̀. Tẹ́ ẹ bá ti rí wọn, ẹ pé àwọn security agent ilẹ̀ tilẹ̀ Yorùbá ti wá, ẹni kan kọjá sílẹ̀ Haúsá, torí wọ́n lo ikò, àwọn fẹ́ máa cover màálù wọn. You guys should put your màálù or whatever cow yín, let your cow be in ilẹ̀ Haúsá. Wọ́n kú ti sọ fún àwọn ọmọ Yorùbá pé kọ́ má jẹ màálù mọ́, wọn ò gbọ́. Ṣèbí màálù náà ló ti wọ́n. Ẹ jẹ́ máa jẹja jẹ́jẹ́. Oníkálukú ló ti ń ṣí farm ẹja. Ẹ jẹ́ wọ́n á play ọ̀rọ̀, ẹ jẹ́ ń play kíní fún yín ká tó wá máa sọ̀rọ̀. Ẹ fara balẹ̀. Eléyìí 7 minutes, eléyìí 7:56 54 seconds. Let's start.
Bola Ahmed Tinubu have been charged to stem the tide of insecurity and kidnapping for ransom ravaging every part of the nation in order to forestall anarchy in the land. A group of Yoruba Regional Alliance for Self-Determination made this charge at a press conference in Ibadan, the Oyo State capital. They say the
Ṣé gbọ́? Self-determination àwa nìyẹn.
Kidnapping for ransom perpetrated by bandits and herdsmen in the country calls for serious rejigging of security architecture of the country. While calling on the federal government to prosecute the perpetrators of the Igangan and Owo massacre, they say failure of the federal government to give justice to victims of the incident portends a lopsided justice system in the country.
Where are the perpetrators of the Igangan mayhem? Where are the perpetrators of the Owo attack? Because it seems there is a lopsided justice, and we need this to be addressed.
Reacting to the recently launched vigilante group by Miyetti Allah Cattle Breeders Association in Nasarawa State, the group warned federal government to forestall anarchy looming in the country, as the activities of the vigilante of Miyetti Allah Cattle Breeders Association will be seen as a sinister plot to invade the Yoruba land and will
Ẹ jẹ́ ṣí àkíní yìí.
If members of this nomadic vigilante group are deployed to any part of Yoruba land, be it Kogi, Kwara, Delta, or Edo, or to any part of the Southwest, in Lagos, Ondo, Ogun, Osun, Oyo, Ekiti, they will be regarded as an alien invading force and will be treated as such.
Ẹ máa gbọ́ o. God bless you.
Recall that following Kidnapping and banditry,
Ṣé ẹ gbọ́rọ̀? Ẹ wọ, ẹ̀yin èèyàn, ẹ tí ì mọ kankan.
Cattle Breeders Association set up a vigilante group to combat cattle rustling in the region. In a swift response, the Department of State Security have arrested the president of the group.
Náà ṣe bí ẹ ti gbọ́ bẹ̀ yẹn, ẹ wò ó, aláàtì mọ nǹkan kan. Ọ̀pọ̀lọpọ̀ akọ̀ jókòó, kì í ṣe pé ká jókòó sórí Facebook ká máa lọ pàtẹ́wọ́. Ẹni tó bá ti gbọ́ eléyìí náà tẹ́lẹ̀ níbì kan, ẹ ṣe ẹ̀, ó yá, ẹ máa gbọ́.
Tọ́ ábẹ̀ tó ní ọdún níbẹ̀ yẹn ní inú tàn, àwa máa lọ, àmọ́ bọ̀ ni arìnrìn àjò làwa.
The worst airport ní Africa, ní the whole world in short, Nigeria airport ní Ìkẹjà náà pé. South Africa lámọ̀kọ́ dájú, second airport tó dájú ní Ethiopia ní Africa. Àmọ́ lẹ́ni tí mo sọ fún ẹ nísìnyí, airport Ìkẹjà best ní Africa lẹ́ni. Àti ń padà àti ń gba glory wa bọ̀ bí bàbá Awólọ́wọ̀ ṣe kọ́. Mo ti fún wa ní oríire náà, glory wa àti ń gbà bọ̀. Mo ti ń ṣàdúrà fẹ́ nìkan tó gbé ọ̀rọ̀ Àsìkò jáde nù bíi lánàá. Ah, ó ń tọ́ ọmọ mọ̀tán yóò dà fún bàbá náà ń wò kọ́ wọn. Bàbá náà sọ bá Àsìkò ṣe takọ Awólọ́wọ̀ látòrí pé kí Ìgbò lè bá gba Èkó lọ́wọ́ wa, àmọ́ Ọlọ́run ò fún ṣe, Ọlọ́run ò fún ṣe. Lóòótọ́ òun náà dáwọ́ lọ́wọ́ jẹ president o, àmọ́ Ọlọ́run ò fún ṣe. Ọlọ́run dójútó náà káyìn ni tó pé Yorùbá inú kan làwọn bàbá wa máa lò, àìlónú méjì. Ẹlẹ́ẹ̀kẹta, mo bá bàbá wa Bánjí Akíntóyè, mo bá ń dúpẹ́ torí pé wọ́n dá wọn padà sípò wọn, wọ́n fẹ́ sínú ipò ọlá nílẹ̀ Yorùbá lẹ́nìí. Ẹ̀bá ń bá wọ́n náà wọn aláṣẹ ilẹ̀ Yorùbá èyí tá à ń pè ní Afẹ́nifẹ́re, tó bá àwọn ọmọ wa bínú títí títí, èmi ń pè wọ́n láfẹ́nifẹ́ bí lẹ́nìí. Bàbá Akíntóyè, kí náà fi ń bàbá Akíntóyè? Wọ́n ní bàbá Akíntóyè, wọ́n ní wọ́n hùwà tó dáa pé wọ́n dúró ti ilẹ̀ Yorùbá, wọ́n sì dòkó Yorùbá lọ lọ́tọ̀, pé gbèsè Akíntán gbé gbogbo àwọn lórí bó tiẹ̀ báwa la mọ̀ dí ọ̀rọ̀, àmọ́ bàbá sálàbí sọ lórí ó ṣàjú gbogbo àbí ń sẹ́gbẹ́ mi. So bàbá gbapò wọn padà, inú mi dùn. Ẹnìkan tó dùn mí fún jù òun ni bàbá Ajá Adébánjọ. Tó n tí wọ́n sọ ni pé ẹ̀sùn náà fi kàn wọ́n, ọmọ ní èsè ìdìbẹ́ bẹ̀rẹ̀ káṣílẹ̀ káfílẹ̀ kẹsí ọmọ ẹlòmíì. Ìgbà tí wọ́n sọ̀rọ̀ Tinubu, àwọn kan náà bú Tinubu, ẹ gbọ́dọ̀ bú tó kọ́ ìrẹ́ ránṣẹ́, òjíṣẹ́ wa ni, ambassador wa ni, kọ́kà tá a bá rí tẹ́ bá lè gba létí, lè gba létí. Àbí ọba àlù kan tí ìlú bá ń bàjẹ́, sàlámù bú sọ́ba àlù náà kánà bú ká ọba yàtọ̀ sọ Yorùbá tó burú, àsìkò ọba yóò dá o, àsìkò ọba yóò dá, àmọ́ pariwo. Nísìnyí kò lẹ́tọ̀ fún bàbá Adébánjọ kó gbè lẹ́yìn ẹ̀yà míì lẹ́yìn àwa ọmọ òtù òjire jẹ́ òtù òjire ìjìyà bàbá Adébánjọ nìyẹn. Bàbá Wọlé Ṣóyínká nìkan ló sì mú ọ̀rọ̀ náà jáde, kò sẹ́ńtọ́ láyà tó lè sọ fún Wọlé Ṣóyínká lọ sọ pé ah, ó ṣe ń tí ò dáa, ó kù díẹ̀ káàtó, ọwọ́ ń gbèjà ẹlòmíì, ó sì jẹ́ olórí Yorùbá, olórí gbogbo Yorùbá tí ń pàṣẹ fún ọmọ Yorùbá, ọwọ́ kò lè yín ẹ̀jẹ̀. Ṣé ń dìgbò lè wá sẹ́yìn Yorùbá kó gbèjà Yorùbá? Àbáwọn ààrẹ wa ní Haúsá Fúlàní wọ́n wá sẹ́yìn Yorùbá, wọ́n gbèjà Yorùbá. Ẹ̀rọ o, kò lè ṣeé ṣe o, it can never possible. Wọ́n da lẹ́bi, òun náà sì mọ̀ kó ń jẹ̀bi ní ìjẹrin kó tó di pé wọ́n ṣe mítì yẹn ní àná. Wọ́n da lẹ́bi níjẹrin tán sòótọ́ ọ̀rọ̀ fún mítì náà ṣe lẹ́kọ̀ọ́ kó tó wá wá sí ibi. So General Alani Akínyàdé sọ pé gbogbo tó ń ṣe ń kìlọ̀ fún, àmọ́ kò gbọ́. Ó gbé ẹ̀yà míì sórí ju ẹ̀yẹ wọn lọ. Ó sì wà ní accusation 1963 tí wọ́n ní pé meeting tẹ́ ẹ ṣe, èyí lè lọ sọ fún ìjọba Tafawa Balewa wípé Awólọ́wọ̀ fẹ́ gbàjọba, tí wọ́n fi ti Awólọ́wọ̀ mẹ́wọ̀n. Ìyẹn nísìnyí wọ́n mójú fò pé irọ́ ni, òótọ́ ni. Àmọ́ ilé nísìnyí ó wá fojú wọn mú wáta. Ìyẹn ọ̀rọ̀ bàbá Ṣóyínká àkọ́kọ́ nìyẹn. Ìyẹn tí bàbá Ṣóyínká wá sọ tó rájà lẹ́nu pé ó ní kí Tinubu ọmọ rò pé òun lòún dórí oyè o, ó ní gbogbo Yorùbá ló gbé dórí oyè o.
Wàláì, àwa.
Ó láwọn tí ń ṣe Yorùbá Nation, kódà ọmọ ẹ̀ṣẹ̀ Sunday Igboho fáwọn ọmọ yẹn ni kó máa dúpẹ́ lọ gbogbo wọn pé gbogbo ọmọ Yorùbá tí ń ṣe Yorùbá Nation, àwọn ni wọ́n rí pé Yorùbá fẹ́ lọ, wọ́n fi gbé, wọ́n fẹ́ fi di gẹrẹwu. Àwọn gbà tí Tinubu náà kì í ṣe sọ́jà, àmọ́ kì í gbàgbẹ̀rẹ̀ ọmọ akínní ni wọ́n fẹ́ fi di gẹrẹwu, kò sí di gẹrẹwu, òun náà ó sán lórí mọ́ ọ lọ́wọ́. Nísìnyí wọ́n ní lẹ́ẹ̀kejì kó mọ dúpẹ́ lọ gbogbo àwọn fọ́fadà wa. Èmi látàrí àwọn Awólọ́wọ̀ ni Akíntọ́lá tán padà nítorí ọ̀rọ̀ yìí. Wọ́n pa Akíntọ́lá láyà, wọ́n pa gbogbo dànù tó fi dórí MKO Abiola, gbogbo orí wọn ló gbé débẹ̀ o. Torí náà owó kí wọ́n mọ́ nísìn bọ́ọ̀ ni ọmọ Yorùbá ò sí nígbàgbé ẹ̀ ní kò ṣe communique nìyẹn. Ọ̀rọ̀ karùn-ún, Gómìnà Ṣèyí Mákindé, àbúrò mi ni àlébù onílù òfẹ́ kó tú ọpẹ́ ọ̀rọ̀ sọ ni pé nǹkan báyìí báyìí ló fa nǹkan náà. Àmọ́ òun ọmọ Tinubu pé Tinubu èso sọ́jà, àmọ́ burú ju sọ́jà lọ. Tinubu sì sọ pé a ní wọn ọgbà ń tọ́sọ yẹn, wọ́n wá bọ́ọ̀bù Ìbàdàn ni òun gbọ́dọ̀ rí díẹ̀. Ẹ̀kan ló gbọ́ àwọn ẹ̀pàsì jáde pé kí wọ́n wá bọ́ọ̀bù wa Pé tó bá jẹ́ pé kíní èyí tí wọ́n sọ tán fi ń ṣe máìnì ni pé ilẹ̀ ni ó wọ̀ lọ, kò ní wá sókè láíláí.
Ṣé mo sọ àbí mi sọ? Ní last week, ṣé mi sọ? Thank you.
Gbogbo wá sókè yẹn, gbogbo àwọn ilé ló àtòkè òtòkè ní ti ń wọ inú àwọn ilé, pé kì í rọ́, pé kì í ṣe ìyẹn. Ìgbà Tinubu bá fà á, ó lọ sí Àbújá, Tinubu bá jà lórí ẹ̀, ọmọ tí ó ṣe kò sí mọ bí èso òun ọ̀fẹ́ kó gún ọ̀sẹ̀lẹ̀ kọ́mọ́dé kó àwọn ọmọ Yorùbá lọ́mọ pa àwọn Haúsá ní Sábó ní Ọjọ́ ní ló fi ń ṣe tiẹ̀.
Ṣẹ́rí báwa lọ́pọlọ.
Nígbà tí yóò yá, Tinubu gbé Aláké wá. Ẹ lọ wo pépà náà, pépà náà gbé bí Tinubu gbé Aláké wá. Nígbà tó gbé Aláké wá, Ìyẹn minister of mining Aláké lọmọ bàbá náà jẹ́. Nígbà tó gbédé, òun sì wo gbogbo ẹ̀ lọ ní kò sí tọ́jọ́. Ó láwọn ò tí ì lè take decision wípé bóyá nǹkan kan lọ gbọ́mù pé iṣẹ́ tó mọ̀
Aláàárẹ̀ yín ọpọlọ wà ń bí mo sọ.
pé nǹkan kan ló ṣẹlẹ̀ Ìbàdàn, àti mo gbọ́dọ̀ tún fún un tó ṣẹlẹ̀ Ìbàdàn délẹ̀. Ó sì lọ bọ́ Olúbàdàn, sọ́n sójú Olúbàdàn náà. Ẹ̀rù bà kí ló pé ẹ̀rù bà Mákindé, ah, wàhálà fẹ́ ṣẹlẹ̀. Ntí Aláké sọ yẹn, minister of mine, ọmọ Yorùbá ni. Nígbà tí èso máa lè ebi Ìbàdàn lórí ìrùn gbogbo Yorùbá, kò sẹ́nìkan tó lè pèlè pọ́ ọmọ Ìbàdàn ni mí. Gbogbo ohun tó ti jọmọ ó tún òjìrì ọmọ Ìbàdàn. Gbogbo ohun tó ti pèlè lọ́mọ ó tún òjìrì lọ́láṣẹ láti jọba nílùú Ìbàdàn, ìlú gbogbo wa ní Ìbàdàn. Ibẹ̀ ni ìgbà tó sọ bẹ́ẹ̀ tán, ah, ẹ̀rù ba Ṣèyí Mákindé. Aláké bàbá náà Ṣèyí Mákindé sáré lọ sí Àbújá, lọ bá Tinubu. Ká má fọ̀rọ̀ gùn, ká má tara wa jẹ. Aláké sọ̀rọ̀ pépà náà lọ pépà náà, ó ní wọ́n threaten life ló fún ọ̀rọ̀ tó ń sọ. Ó ní wọ́n pọ̀ wáyé pa òun. Ó lámọ̀ òun olórí ìlú òun ló ń jà fún, òótọ́ ló ń jà lé lórí kí ilẹ̀ Yorùbá lè dá pé ní tó ń bá ṣe ni Yorùbá mo fi rántí òun láláì. Aláwọn ọmọkọ gbogbo náà kọ́ ni wèrè. Ọ̀pọ̀lọpọ̀ wọn orí wọn pè wọ́n mọ bí
Wèrè pọ̀ jà tó rí wá pé lọ wèrè.
Mo ń bọ̀, mi sì dé. Kẹ́ ẹ lè mọ ibi táwọn Haúsá Fúlàní láyàdé. Kì í ṣe pa Yorùbá àìkórìíra èèyàn, àmọ́ jà fún ẹ̀tọ́ wa ni. Ẹ bá lọ wọnú ìròyìn ní ọ̀sẹ̀ tó lọ, ọ̀sẹ̀ tá a parí wà lọ yìí. Gúnmi tí ń ṣe tí wọ́n ṣe kọ́ tí wọ́n ṣe negotiation fún ìjọba Ẹ láyé Buhari, tá lọ mọ́ bá àwọn kílókè, àwọn Boko Haram, àwọn bandits.
Ẹ máa gbọ́ o.
Ó sì gbé rẹ̀ lọ sílé ìjọba. Tó gbé lọ léjọba, ó sì ń sọ fún Tinubu pé nǹkan tí òun fẹ́ kó ṣe ni wípé kí wọ́n ṣe gbogbo ọ̀nà kí wọ́n má ra ammunition kan ogun mọ́, kí wọ́n bá àwọn bandits àtàwọn Boko Haram ṣe meeting ni, pé àwọn negotiate ní tí wọ́n fẹ́ gbà. Tinubu lòun lè máa ṣe meeting tó pé owó tí wọ́n ń fún ọ láti jọ yìí láyé Buhari, gbogbo tán fún ọ àárí ìpasẹ̀ tó kó láyé Jonathan fún ọ lówó, ẹ̀yin náà lẹ́wà mẹ́sà nísìnyí. Owó tá à ń fún ọ ní wọ́n fi ń ra nǹkan ogun, náà fi ń lágbára. Tá a bá fún ọ lówó mọ́, tí wọn ò rówó ra nǹkan ogun mọ́, agbára wọn ò dínkù. So kẹ́lẹ́ mọ̀ pé gbogbo tí ń ṣẹlẹ̀ mọ́ sí ń pààyàn yẹn, wọ́n mọ̀ ń pẹ̀. Orí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin ìjẹrin ìjẹta, Ẹ wo èèyàn ẹ tó fẹ̀mí kí èèyàn bí 30 30 inú wọn padà ní Plateau State lánàá.
Ẹ jẹ́ sí àkíní yìí. Ṣẹ gbọ́.
So ọ̀run yàbọ̀ kì í sọ̀rọ̀ ẹnìkan o.
Ó ṣe o.
Kì í ṣe pé àwa Yorùbá inú òdùn sí ti ń ṣẹlẹ̀ o. Ọmọ Yorùbá ìṣẹ̀yàn burúkú bẹ́ẹ̀ o. Ẹ̀yà gidi ni wá tá a sì fẹ́ràn ọmọ nìkejì wa. Àmọ́ inú ipò bí táwa nísìn, oko amúnisìn láwà, oko ẹrú láwà. Kọ́lọ́nkọ́ yọ wá, ẹ̀ kọ́lọ́nkọ́ yọ wá. Ẹni táwọn wò mí gẹ́gẹ́ bí mẹ̀sáyà wa, kọ́lọ́n jẹ́jẹ́ mẹ̀sáyà wa. Mi ò lè wá kú kì í ju ilé bàbá ẹ o. Mi ò lè wá kú ìju ilé bàbá ẹ o. À ń sọ̀rọ̀ lórí pé àrò náà àárín nǹkan ṣe ebi gbogbo yín ti gbọ́ nítorí bàtà fi rówó náà, US$4 billion tá Amẹ́ríkà wọ́n l'Amẹ́ríkà pápò tó bẹ́ẹ̀ ní transfer ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo tí Emefiele tó fún ó fún Dangote, ó fún Dangote lẹ́ẹ̀kan náà báyìí, owó wa bàjẹ́ ni.
Ẹ bá mi ṣí àkíní.
Kì í ṣe pé wọn ò lè mú Dangote àbí wọn mú Emefiele.
Wọ́n lè block wa, ẹ ṣí ẹ̀.
Àmọ́ àwọn alágbára Nàìjíríà ti pọ̀jù. Àwọn náà sọ pé rọ́ o, ẹ gbọ́dọ̀ sí báyìí o, á da Nàìjíríà rú o. Tí mo sì mọ̀ pé asunkun símú òun fi kún pamọ́, á padà dàrú kẹ́yìn náà ni, torí Tinubu náà múra kalẹ̀ ni.
Ọlọ́run.
Á padà dàrú kẹ́yìn. Ẹ lọ kọ́lẹ̀ ìjà ní padà, ìjà ní ọgbẹ̀yìn àlè.
Inú mi kàn ń dùn Ó dàbí kí ti tètè jí kí wá ṣe live yìí pẹ̀lú kíní tẹ̀ rí i. Ẹ̀yin èèyàn, ẹ wo, ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Ẹ kàn ṣí àkíní káwọn èèyàn mọ̀ yìí pé àsìkò tá a wà yìí, Yorùbá ti ready. Ṣé rí nǹkan ẹyọkan tèmi ní ni pé tèmi ń lérò ni pé time tí bàbá yìí fi wà ń bẹ̀, àwọn kan bu wọn ní ó kàn appoint, ó kàn appoint. Sórí yín ò pé ni? Báwo ni Tinubu ò ṣe ní appoint èèyàn? Ṣé kó fi the same person sílẹ̀, àwọn tó ti wà ń bẹ̀ tí wọ́n ń kó owó wa mì, kó fi wọ́n lẹ̀? Níjọ́ kínní àná táàrẹ Almarufu sọ̀rọ̀ múlẹ̀, ọmọ ẹni ò ní ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ̀sídìí ọmọ ẹlòmíì. Gbogbo àwọn Yorùbá Nation kan wọ́n gbá wọ́n bú mi parapòrò ìfara ìfòrò, ó dẹ̀ ti máa wà lára mọ́líkì ní ọmọ Ọ̀yọ́ làwa. Ẹ wo, tá a bá ti dé fìlà, tá a bá jù sẹ́yìn báyìí, orí ẹlẹ́gàn ló ṣe kíni, orí ẹlẹ́gàn dàrú. Àwọn òun gbọ́ nǹkan kan tó bá ti dọ̀rọ̀ ká sọ. Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́. Mo ní bọ́lá mi kan tó sọ pé ẹ kọ́ sọ̀rọ̀ Aláàfin. Ẹ̀yin èèyàn, ṣẹ́rí tá a bá ti ń sọ̀rọ̀ igbá àti agbọ̀n, ẹ máa ní sùúrù, gbogbo ẹ̀ náà ló máa débẹ̀. Tó ti yé yín, ẹ má máa interrupt. Tí àwọn èèyàn bá ń sọ ọ̀rọ̀ míì, ẹ má gbé ọ̀rọ̀ míì kẹ́ fi ba ọ̀rọ̀ yẹn jẹ́.
Táàmù ọ̀rọ̀ oníkálukú ni mo gbọ́, mo rí, mo kàn ṣe bẹ́ẹ̀ pé mo rí ẹni. Ẹ jẹ́ ń sọ ọkọ̀ fún yín. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì tèmi máa fún ẹ̀yin ọmọ Yorùbá. Àáfàá mi kan ń dáná, ẹ jẹ́ ń wo bóyá mo rí àáfàá yìí dáná. Àáfàá yìí, ṣé ẹ fẹ́ gbọ́? Ó ti sọ̀rọ̀ nípa àwọn ọmọ Ògbómọ̀ṣọ́. Èmi náà wá fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọmọ Ọ̀yọ́ Aláàfin. Màá wá ṣẹ̀ wá sọ̀rọ̀ nípa gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olórí ní state yín nílẹ̀ Yorùbá, ẹ sọ fún àwọn bàbá wa lọ́yọ̀ọ́ Aláàfin tèmi, ẹ jọ̀ọ́, ẹ má talẹ̀ fún Ìgbò mọ́, ẹ má talẹ̀ fún Haúsá kòbòkòbò mọ́. Tó bá jọ́ ọmọ Èkó ló wá ralẹ̀ lọ́yọ̀ọ́, ẹ talẹ̀ fún. Tó bá jọ́ ọmọ Èkìtì ló ralẹ̀ lọ́yọ̀ọ́, ẹ talẹ̀ fún. Tó bá jọ́ ọmọ Ẹ̀gbá ló wá ralẹ̀ lọ́yọ̀ọ́, ẹ talẹ̀ fún. Tó bá jọ́ ọmọ Kwara ló wá ralẹ̀ lọ́yọ̀ọ́, ẹ talẹ̀ fún. Tọmọ Ìlọrin bá ralẹ̀ lọ́yọ̀ọ́, ẹ má talẹ̀ fún wọn o. Ǹjẹ́ ẹ gbọ́ Yorùbá? Tí ọmọ Kwara bá wá, ẹ talẹ̀ fún. Tọmọ Ìbàdàn gàbádáyà tì nìyẹn, Ìbàdàn àtọ̀yọ́ kankan náà ni. Tọmọ Ògbómọ̀ṣọ́ bá wá sọ́yọ́ Aláàfin, ẹ talẹ̀ fún. Tí àwọn ọmọ Kwara tó jẹ́ Kwara gidi tó súnmọ́ wa, ẹ talẹ̀ fún. Tí gbogbo ọmọ Èkó, Àwórì tó bá wá, ẹ talẹ̀. Ọmọ Kogi gan tó bá wá sọ́yọ́, ẹ talẹ̀ fún. Tí ọmọ Oǹdó bá wá sọ́yọ́ Aláàfin, ẹ talẹ̀ fún. Tí sójà àwọn àmì lọ ẹ kí ló ń pera wọn, Kaduna, Kánò, tó bá wá, ẹ má talẹ̀ fún wọn. Tọmọ Ìgbò bá wá, ẹ má talẹ̀ fún wọn. Tọmọ Ìlọrin mẹsújà bá wá, ẹ má talẹ̀ fún wọn lọ́yọ̀ọ́. Gbogbo ẹnu mo fi sọ tó lọ́ ti bú wa. Wọ́n dẹ̀ ti láwọn ò ń ṣe Yorùbá. Ṣe ní tẹ́ ẹ bá ti bá àwọn àáfàá yín yẹn tó máa ń kílèmù pé lẹ́rìn òun ṣẹlẹ̀ Yorùbá yẹn, tẹ́ ẹ bá ti bá wọn wí, wọ́n máa padà kó bá lọrin. Torá wàá mọ̀ pé ìlọ irin yẹn, àwọn bàbá ńlá bàbá tèmi wọ́n mọ̀ pa bọ́rọ̀ Ìlọrin ṣe jẹ́. 75% ló jẹ́ pé ìlú Ọ̀yọ́ náà ti wá tó wá tẹ̀dó kó tó di pé Àfọ̀njá ó lọ kó ọmọ ogun wá pé kó wá bá bàbá ẹ̀ jà lé. Àfọ̀njá tó lọ kó ọmọ ogun wá pé kó wá bá Aláàfin jà, òun ló jẹ́ kí àwọn Fúlàní, àwọn kòbòkòbò tó dapọ̀ tó wá ń fẹ́ àwọn ọmọ wa, wọ́n á dàpọ̀ náà wá ń kílèmù pé àwọn ò ṣe Yorùbá. Bóyá tá a bá ń fi kíní yìí sọ̀rọ̀, a máa rí ọmọ Ìlọrin kan tó máa gbójúgbóyà tó máa jáde kó ní pé yes, Ìlọrin ilẹ̀ Yorùbá ni. Gbogbo ẹ̀yin àwọn àáfàá, bàbá brọ́dà mi Lágbàjì àtijọ́ wà ní ṣò kan, ẹ bá àwọn èèyàn yín sọ̀rọ̀. Àlìfùlání, ẹ bá àwọn èèyàn yín sọ̀rọ̀. Ẹ kí lorúkọ bàbá yìí? Ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ all the time lẹ máa sọ pé ẹ ń ṣe ọmọ Yorùbá, ẹ sọ pé Ìlọrin ò ń ṣe Yorùbá. So lọ́yọ̀ọ́ títí wa, tó bá ti wá, máa gé ibẹ̀ yẹn, máa dẹ̀ send ẹ̀ sí péjì Ọ̀yọ́. Ẹ jọ, ẹ má talẹ̀ bàbá yín mọ́. Ìwọ tó bá talẹ̀ fún Ìgbò lọ́yọ̀ọ́, tó bá talẹ̀ fún Ìgbò láwùsá, ẹ rántí Èkó, ẹ rántí kíni? No man's land òun làwọn Ìgbò pé Èkó, no man's land náà pé fún yín. So ẹni tó máa pe no man's land nílẹ̀ bàbá tèmi, wàhálà Ṣàngó la máa fi lé, kò tí ẹ lé Ṣàngó la máa àrá ló máa sọ pa olúwẹ̀. Tó bá wá sọ tó ra lẹ̀kọ́ tó wá sọ pé no man's land, tó bá máa fi jí ilé yẹn máa wálẹ̀. Eléyìí ò ṣe pé wọ́n máa ju másákà àbọ̀ máa ju bọ́ọ̀bù àbọ̀ máa ju kinní sí ẹ. Àwa ní ìṣẹ̀báyé nílùú bàbá wa. Ẹni ṣòkan tí mo play ní 2 weeks ago nípa ibì kan tá à ń pè ní Kòso lọ́yọ̀ọ́, ibi tí Ṣàngó wọlẹ̀ sí gangan lọ́yọ̀ọ́ ní ọba Kòso. Ẹ rántí pé mo ti sọ̀rọ̀ yẹn, mo gbé àáfàá kan wá, mọ́ṣáláṣí tó wà ń bẹ̀, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ náà kọ́ mọ́ṣáláṣí yẹn kó tó dúró. Àfìgbà tán bí àwọn Ṣàngó ni ẹ wá ní kò ságbára. Orí yìí ti burú wàláì. Àwọn kan ní ààrẹ ó ti lè sọ̀rọ̀ ní kó máa support àwọn babaláwo, kó máa support àwọn onífà. Ẹ̀ ń ṣì èrè. Ògùnbádó lórúkọ bàbá mi, Ògùngbádé, I'm sorry, Ògúngbadé ní orúkọ bàbá tó bí mi lọ́mọ, nítorí mi ń lò Ògúngbadé. Bàbá mi ò ní Muslim name. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́ lẹ́nìí, bàbá tó bèbí tí mo sá dàlájì ẹni àtìlẹ́yìn alosífà alodiamond yẹ̀yẹ́ kùtẹ̀. Wọ́n mú àṣà wọn, wọ́n fi ń bojú wa, adẹ̀ ń gbà bẹ́ẹ̀, inú wa dẹ̀ ń dùn. Ògúngbadé ló ní orúkọ. Wàláì, bàbá mi ò ní Muslim name. Ọlọ́run ọba, kódà kí n tó mọ̀ pé bàbá mi ò ní Muslim name, kò tí ì ju ọdún bíi 3 lọ látijọ́ tó ti bí mi. Bàbá mi ò ní Muslim name tó fẹ́ mi ní Mọ̀rúfì.
Kí la wá ń bá ká? So tẹ́mi bá ń sọ̀rọ̀, whoever ẹ pè mí lẹ́lẹ́bọ̀, ó pè mí, ẹ sọ pé àfáà ni mí. Àmọ́ mo fi ń yé yín pé mọ́ṣáláṣí Lutifu Lai tó wà ní Amẹ́ríkà lẹ́ni nílùú Washington, wọn ò gbọ́dọ̀ pèèyàn márùn kan tó dárúkọ mi nínú àwọn tá a dálẹ̀. Gbogbo àwọn tó wà ń bẹ̀ sí wọ́n ń fò ní, àwọn ń bẹ̀ ní, torí kò tí ì tó àsìkò fáwa. Àbáwá sọ̀rọ̀, àáfàá kan á máa sọ̀rọ̀ pẹ̀lú àwa yìí sọ̀rọ̀, á ní kí làwa mọ̀. Àáfàá tó bá ní kí lèmi mọ̀, ẹ̀ mọ̀ pé tèmi ò bá wá sàṣàlásù ìpìlẹ̀ yìí. Ẹ jẹ́ fi cup ṣe sample. Tí n bá ṣe cup ẹyọ kan yìí lénìí, tí mo wá sọ di igba, tí mo gbé fún ọmọ mi kọ́ máa ṣe tọ́lọ́jọ́ dé tí mo kú, cup yìí, orúkọ mi ò ní kú òun bẹ́ẹ̀, nítorí pé èmi ni mo ṣe. Pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì bọ́kú di sàdí, gbogbo ọmọ orúkọ wọn ò ní kúrò. Mọ́ṣáláṣí yẹn, tẹ́ ẹ bá ṣàdúrà 15 bẹ́ẹ̀, ẹ máa kó ìdá kan fáwa. Mi rò pé èèyàn gbọ́ ẹgbọ́ Yorùbá mi. Ẹ̀yẹ́ wo nǹkan tí mo play kọjá yẹn, ẹ rí i pé ọpọlọ ọmọ Yorùbá ó pọ̀ ju nǹkan tá a máa ń lérò lọ. Àwa kan máa ń believe pé àwọn Yorùbá bàbá wọn ò sọ̀rọ̀, nítorí pé ẹ ti ráwa tá à ń fò lórí Facebook, ìgbàrà ìgbòrò wọn, àwọn náà mọ̀ wọn lẹ́yìn lẹ mọ̀rọ̀ sọ. No, it's not about pé àwa la mọ̀rọ̀ sọ, àmọ̀rọ̀ wí ni, nítorí pé ìlú bàbá wa àfẹ́ kó bàjẹ́. Tá a bá ń lọlé, a máa máa bẹ̀rù. Bó o fẹ́ wọ plane lọ sí Murtala Muhammed Airport, ó máa máa bẹ̀rù pé àwọn Aláwùsá máa gbé ẹ. Táláwùsá kò bá gbé mi, tí bàbá Tinubu àbáwọn Ṣèyí Mákindé àbáwọn Ọ̀yọ́ Mèsì tọ́wọ́n bá dìde ọ̀lẹ́ ìdí wọn kí n máa bọ́ sí kọ́ gbé mi, tí ẹnì kankan ò bá dìde kọ́ tẹ̀ wá sọ nǹkan tí mo ti kọ́ ní ẹ̀rọ ẹ̀fẹ́ gbé mi fún. Èmi gbọ̀n ìwọ̀nba school tí mo lọ àti iṣẹ́ tí mo ṣe, mò ń apply wisdom sọ̀rọ̀ tí mo ń sọ. Ẹni pé tí bá máa sọ̀rọ̀ mi, I don't just come out kíkọ sọ̀rọ̀ gbàù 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 gbàù. No, ìyẹn kọ́ lọ́yàn fi ń kóyàn jọ. Tó ti yé yín? Tẹ́ ẹ bá wá ti ń sọ, gbogbo yín tẹ́ ẹ wà lé Ògùn State, ẹ má talẹ̀ yín fáwúsá, ẹ dẹ̀ má talẹ̀ yín fún Ìgbò, most especially. Ṣẹ́ni bá tẹ̀ sọ pé àwọn olórí burúkú ti bí àwọn máa ń dúyàn ni, àwọn Ìgbò worst gan. Tó bá ti fi lè ra ilẹ̀ yìí lọ lélẹ̀ báyìí, tó bá jẹ́ 1 acre 20 acres wà mí, tó bá fi lè ra one plot lọ́wọ́ ẹ̀ báyìí, kí ilẹ̀ tó di ọ̀la, wọ́n máa lọ mú family wọn kan wá, òun náà máa rà, wọ́n á wá dominate àdúgbò yẹn. Ó yẹ sọ fún mi bọ́ọ̀ ṣe ní sọ pé kò no man's land. Àwọn brother mi, mi ní dárúkọ. Ọlọ́run ló ní kí gbogbo àwọn tó ń wake up bí àwọn ẹ̀gbọ́n mi, àwọn ọmọ Sàlàwẹ̀, àwọn wọn fìlú wọn filé bàbá wọn lẹ̀. Èmi súnmọ́ wọn dáadáa. Wọn ò filé bàbá wọn lẹ̀, wọn ò ta lé bàbá wọn, wọ́n tún ra lé nínú Èkó ni. But àwọn ọ̀ràn kan lẹ́kọ̀ọ́, wọ́n ti ta lé wọn. Mo wà níbi ọmọ 20 years làwọn kan ti ta ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa ní Sùúrùlérè. Nínú ilé tèmi ti dàgbà sìn, àdúgbò yẹn ò ju 1 to 25 lọ. Àwọn tó ti ta lé wọn bẹ̀, tó bá ti tó 17 gan, díẹ̀ ló máa kù. Kí ló dé? Ibo ló wá ń rà, Yorùbá ò rà o. Tí Yorùbá bá gbówó wá, tó o bá list ilé sí ilé ẹ̀, tó bá ní 10 million nílé yìí, tí Yorùbá bá gbé 10 million wá, tọmọ Ibo bá fi lè wá lẹ́yìn pé òun máa fi 2 million kún, ẹ̀yin ìyá mi, ẹ̀ níta ṣe ti gbàgbé pé èpè lẹ́ṣẹ̀ fún àrọ́mọdọ́mọ yín. Àmọ́ ya wá di ọmọ tí ò nílé, wọ́n máa fi pè ẹ̀ mọ̀, wọ́n máa fi pè ránṣẹ́ síyàn ní sàré. Èpè yẹn máa fi ránṣẹ́ síyàn sàré, torí ìyà tẹ́ fi ń jẹ àwọn ọmọ ọmọ ó ti ń pọ̀ jù. Àwa ní tá a bá sọ̀rọ̀ Yorùbá, àwọn kan ní kẹ́ keep quiet, ká yẹ yín, ẹ̀ ní soríire. Tírú àwa bá ń sọ̀rọ̀ nípa Yorùbá, tí ẹ̀kọ́ bá jáde tó bá comment wèrè lọ́wọ́ tí mo wà yìí, mo máa mú píṣọ̀ èèyàn yẹn, máa wá gbé síbi òkè báyìí, máa wá fún ní àwọn àyájọ́ èpè. Ẹ gbọ́n nǹkan tó sọ ni, wọ́n ní 2024, don't gree for anybody, no gree for anybody. Èmi náà bá wọn káṣà yẹn. Àwọn kan aláàlájì ó ti dàgbà. Mi ì dàgbà o, mo sì ṣe nǹkan tó ọmọkùnrin ṣe tí mo dẹ̀ ń ṣe dáadáa, tí wọ́n ṣe pé wọ́n ní dẹ̀ ń ṣe bọ́. Kí ló ṣẹlẹ̀ tó yẹ pé àwọn ọmọ Yorùbá, àwa gangan, ìran wa gangan, àwa là ń para wa, ìran wa gangan, àwa là ń ṣera wa léṣe? Now when we are doing Yorùbá nation, everybody keeping complaining. À ń jáde, gbogbo ọmọ wa ń jáde, wọ́n pa wọ́n, wọ́n à ní agbára kankan débi pé àwọn people yìí wọ́n gbé wọn. Ṣe ti gbọ́ nǹkan tí màá yẹn sọ? A sọ̀rọ̀ sí lẹ́nu o, àgbàlagbà lẹ́ni tó sọ̀rọ̀ yìí o. Ó ní kí bàbá Tinubu máa dúpẹ́ lọ́wọ́ àwa Yorùbá nation, nítorí pé ìgbà tó rí pé agbéjàmbórè tá à ń dìde, tó ní tá à ń jáde ní left and right, wọ́n ní ẹ jẹ́ agbé kínní yìí fún òun náà fi fún ẹ. Gbọ́ngbà tí bàbá Tinubu ní Buhari, ẹ mọ nǹkan tó mìíní nígbà tó kẹfẹ́ máa ṣòṣì tó fẹ́ gbé fún ló pé Buhari.
Kíní yẹn lọ́ fi ń ṣe kíní káàkiri. Ó fọ́ ni o, wàhálà, ó fọ́ ni o. Bọ̀ tẹ́ bá mọ bóyá máa ń dùn mí, ó dàbí kí n jẹ́ president Nàìjíríà lẹ́nìí ni, kí wá mọ̀mọ́ lé gbogbo ní ó dé agbó ní oníkàkú ẹ̀dúró sójú kan. Ṣé ti gbàgbé ọ̀rọ̀ tí Tinubu sọ ní 87 ni? Ṣé 97 náà pé àbí 87? Somebody should remind me. Bàbá yẹn sọ mass burial, mo rí ẹ ṣí ẹ. Bàbá yẹn sọ, ó ní, "I don't believe in what they call one Nigeria." Èkúdà ti dọ́wọ́ ẹ̀. Ṣe fẹ́ gbọ́? Bàbá sì ń padà gbé wèrè White House sí ẹ olórí ẹ kí náà pé Aso Rock wèrè wọn yẹn. Bàbá sì ń padà gbé bọ̀ lẹ́kọ̀ọ́ tóra máa kọ́ ti wá. Tí bàbá Tinubu bá tí wọn bá ronú ẹ̀, èmi ń já wọn sí torí ìrònú tí wọ́n pọ̀. Àwọn ò ronú púpọ̀, àwa kàn ronú bí ìlú bàbá ṣe máa dání bọ̀. Nǹkan tó gbélé bàbá yẹn lórí, ó lè má rántí. Ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ family wọn bì, ẹ sọ pé èmi ààrẹ Almaroof mo sọ wípé kí wọ́n ṣe kí ni, kí bàbá ṣẹ̀ṣẹ̀ wá lọ tún ẹ kí náà pé náà, kí náà pé tiwọn náà, Aso Rock. Ẹ àwa lè pe tiwa ní Yorùbá House. Yes, kí wọ́n lọ kọ́ Yorùbá House fáwa náà. Oòduà House kọ́ lọ kọ́, kò ṣe ọ̀lù Oòduà House tẹ́ pé tí tó bá kọ́ irú ẹ̀, anytime tó bá ti kọ́ ọmọ Yorùbá, ẹ di Àbújá yín mú. Ṣé mi make sense ni? Mi make sense? Tí bá make sense, ẹ love kẹ́ ṣí àkíní. Ṣé rí, èmi ò like ká máa ṣe ṣó nǹkan gidi fún yín. Tẹ́ ẹ bá wá ẹ̀hán kan, ẹ máa tẹ̀sí wa. Ààrẹ àgbúrò yín gbà tá a bá wá, tẹ́ ẹ bá wa ṣe aṣọ ẹ bá wa ṣe àkáwọ̀ èèyàn gbọ́ kán rí. Nígbà tí Yorùbá Nation sọ̀rọ̀, gbogbo alábúlẹ̀ ẹbú wa. Wọ́n tún lọ háyà àwọn kan onítìrí àtàwọn onípátá rírin tó máa jókòó, tó máa dòbò délẹ̀. Ẹ kí lorúkọ wèrè yẹn? Ó bú mi gbà yẹn, òun náà bọ́ bẹ́ẹ̀, ó sọ̀rọ̀ kúkúrú. Ṣé pé gbogbo fúlàfúlà ẹ̀, wọ́n ti padà wá túbá fún Gbòho. Gbogbo yín ẹ̀ rí yẹn o, wọ́n ti padà wá bẹ̀ Gbòho lẹ́yìn o. Bọ̀ wọ́n ṣe sọ pé àwọn fẹ́ rérò nítorí owó tí wọ́n rí ń bẹ̀, wọn ò lè sọ òdodo. Why tó ṣe jẹ́ pé we cannot speak the truth? Why? Hmm? Why tó yẹ pé òdodo Adéwálé ó tọ́ ni Adébáyìí Adébíyì, òdodo ọ̀rọ̀ ni. Why tí wọn ò lè jẹ́ ká máa sọ òdodo? Ẹ wò ó sìn, irú show tí mò ń ṣe yìí sìn, ààrẹ yẹn 100 ń bí o. Tó bá jẹ́ ọ̀rọ̀ violent ni mo fẹ́ sọ sí pé a fẹ́ gbéyàn ṣe pé kẹ́ tó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó ti di 3 2,500. Ẹ bá máa wò báyìí, 1,000 ó máa fò ní. Àwọn ọmọ Yorùbá, àwa ara wa tẹ ọ̀rọ̀ tẹ́mi ń sọ yìí tí gbogbo yín ò kàkún yìí, tó bá jẹ́ Aláwùsá ló ń sọ lórí péèjì ẹ ní, ẹ máa fọ́. A fẹ́ràn ara wa, àfi ibi tó bá ti sọ pé tó bá ní kó máa já pátá ń sìn, pé kó já pátá, báwo náà yẹ kó bòbò, báwo la ṣe lè ṣera wọn, báwo níyàwó ṣe lè gbádùn, báwo náà ṣe lè kásẹ̀ sókè, báwo náà ṣe lè yí, báwo náà ṣe lè ṣe scissors, báwo ni bá báflì ti ṣe máa ń rí, báwo lẹ́lẹ́yìn ṣe máa ń rí. Ẹ máa rí wọn bí wọ́n máa bẹ́ wá ní ṣòro ṣòro. Àgàgà àwọn obìnrin yẹn, wọ́n fẹ́ fetí gbọ́ dámi ẹran nù, báwọn máa bẹ́ wá ní pé, "Ah, ẹ lọ gbọ́ nǹkan tá a rẹ̀ ń sọ." But ìgbà táwọn ò ti sọ, you will not see them kọ́ wá wo show. Wàláhì, kì í ṣe pé ó dùn mí o. Mo kọ́ wo pé ẹ̀yin ọmọ Yorùbá, nǹkan tó bá máa tẹ̀ wá lọ́rùn ẹ̀ ní wá bì. Mo rí ẹ Benjamin Ayọ̀lá, ẹ̀ ní sọ̀rọ̀, ẹ̀ ní ṣe òdodo ọ̀rọ̀. Ẹ̀yin náà gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Màá tún ibẹ̀ play because ibẹ̀ yẹn nǹkan tó yẹ kí gbogbo ọmọ Yorùbá ká máa àárín yẹn nìkan máa tún play o. Ó dànù. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. Báwo lẹ ẹ gbọ́ láti bíbá
Kí náà fi ń bàbá Akíntóyè? Wọ́n ní bàbá Akíntóyè, wọ́n ní wọ́n wùwà tó dáa, pé wọ́n dúró ti ilẹ̀ Yorùbá, wọ́n sì dòkó Yorùbá lọ lọ́tọ̀, pé ìgbésí Akíntán gbé gbogbo àwọn lórí bó ti báwa la mọ̀ dí ọ̀rọ̀. Àmọ́ bàbá sálàbí so lórí ó ṣàjú gbogbo àbí ń sẹgbẹ́ mi. So bàbá gbapò wọn padà, inú mi dùn. Ẹnìkan tó dùn mí fún jù òun ni bàbá Ajá Adébánjọ. Tó n tí wọ́n sọ ni pé ẹ̀sùn kan fi kàn Ọmọ ní èsì ìdílé bẹ̀rẹ̀ Káṣílẹ̀ káfílẹ̀ kẹsí ọmọ ẹlòmíì.
Ẹ̀yin ará YouTube, ẹ ṣé jàre. God bless you. Ẹ wo YouTube bó ṣe ń fly. Ẹ ṣíà, ẹ ṣíà.
Ìgbà tẹ́ sọ̀rọ̀ Tinubu, àwọn kan náà bú Tinubu, ẹ gbọ́dọ̀ bú tó báyìí rẹ ránṣẹ́. Òjíṣẹ́ wa ni, ambassador wa ni, kọ́kà tá a bá rí tẹ́ bá lè gba létí, ẹ lè gba létí.
Bẹ́ẹ̀ ni.
Àbí ọba àlù kan tí ìlú bá ń bàjẹ́, tàlámà bú sọ́ba àdúrà kan náà bú ọba yàtọ̀ Yorùbá tó burú àsìkò ọba yóò dá o, àsìkò ọba yóò dá, àmọ́ pariwo nísìnyí.
Kò lẹ́tọ̀ọ́ fún bàbá Adébánjọ kó gbè lẹ́yìn ẹ̀yà míì lẹ́yìn àwa ọmọ òtù òjire jẹ́ òtù òjire ìjìyà bàbá Adébánjọ nìyẹn. Bàbá Wọlé Ṣóyínká nìkan ló sì mú ọ̀rọ̀ náà jáde, kò sẹ́ńtọ́ láyà tó lè sọ fún Wọlé Ṣóyínká lọ sọ pé ah, ó ṣe ń tí ò dáa, ó kù díẹ̀ káàtó, ọwọ́ ń gbèjà ẹlòmíì, ó sì jẹ́ olórí Yorùbá, olórí gbogbo Yorùbá tí ń pàṣẹ fún ọmọ Yorùbá, ọwọ́ kò lè yín ẹ̀yẹ. Ṣé ń dìgbò lè wá sẹ́yìn Yorùbá kó gbèjà Yorùbá?
Láyé.
Àbáwọn Arẹwà ní Haúsá Fúlàní wọ́n wá sẹ́yìn Yorùbá, wọ́n gbèjà Yorùbá.
Láyé.
Ẹ̀rọ o, kò lè ṣeé ṣe o, it can never possible. Wọ́n da lẹ́bi, òun náà sì mọ̀ kó ń jẹ̀bi ní ìjẹrin kó tó di pé wọ́n ṣe meeting yẹn ní àná. Wọ́n da lẹ́bi níjẹrin tán sòtọ́ ọ̀rọ̀ fún meeting náà ṣe lẹ́kọ̀ọ́ kó tó wá wá sí ibi. So General Alani Akínyàdé sọ pé gbogbo tó ń ṣe ń kìlọ̀ fún, àmọ́ kò gbọ́. Ó gbé ẹ̀yà míì sórí ju ẹ̀yẹ wọn lọ. Ó sì wà ní accusation 1963 tí wọ́n ní pé meeting tẹ́ ẹ ṣe, ẹ̀yin lè lọ sọ fún ìjọba Tafawa Balewa wípé Awólọ́wọ̀ fẹ́ gbàjọba, tí wọ́n fi ti Awólọ́wọ̀ mẹ́wọ̀n. Ìyẹn nísìnyí wọ́n mójú fò pé irọ́ ni, òótọ́ ni. Àmọ́ ilé nísìnyí ó wá fojú wọn mú wáta. Ìyẹn ọ̀rọ̀ bàbá Ṣóyínká àkọ́kọ́ nìyẹn. Ìyẹn tí bàbá Ṣóyínká wá sọ tó wájà lẹ́nu pé ó ní kí Tinubu ọmọ rò pé òun lòún dórí oyè o, ó ní gbogbo Yorùbá ló gbé dórí oyè o.
Ẹ máa gbọ́ o.
Ó láwọn tí ń ṣe Yorùbá Nation.
Àwa rèé.
Ó dá ọmọ ẹ̀ṣẹ̀ Sunday Igboho báwọn ọmọ yẹn ni kó máa dúpẹ́ lọ gbogbo wọn pé gbogbo ọmọ Yorùbá tí ń ṣe Yorùbá Nation, àwọn ni wọ́n rí pé Yorùbá fẹ́ lọ, wọ́n fi gbé, wọ́n fẹ́ fi di gẹrẹwu. Àwọn gbà tí Tinubu náà kì í ṣe sọ́jà, àmọ́ kì í gbàgbẹ̀rẹ̀ ọmọ akínní ni wọ́n fẹ́ fi di gẹrẹwu, kò sí di gẹrẹwu. Òun náà ó sán lórí mọ́ wọn lọ́wọ́. Nísìnyí wọ́n ní lẹ́ẹ̀kejì kó mọ dúpẹ́ lọ gbogbo àwọn fọ́fadà wa. Èmi látàrí àwọn Awólọ́wọ̀ ni Akíntọ́lá tán padà nítorí ọ̀rọ̀ yìí. Wọ́n pa Akíntọ́lá láyà, wọ́n pa gbọ́dọ̀ dànù tóbi dórí MKO Abíọ́lá.
Ọdún fẹ́ pa Sunday náà ẹ̀ wòran ẹ̀ rànjú òṣì.
Gbogbo orí wọn ló gbé débẹ̀ o. Torí náà owó kí wọ́n mọ́ nísìn bọ́ọ̀ ni ọmọ Yorùbá ò sí nígbàgbé ẹ̀ ní kò ṣe kọ́míníkì nìyẹn. Ọ̀rọ̀ karùn-ún, gómìnà Ṣèyí Mákindé, àbúrò mi ni àlébù onílù òfẹ́ kó tú ọpẹ́ ọ̀rọ̀ sọ ni pé nǹkan báyìí báyìí ló fa nǹkan náà. Àmọ́ òun ọmọ Tinubu pé Tinubu èso sọ́jà àmúburú ju sọ́jà lọ. Tinubu sì sọ pé a ní wọn ọgbà ń tọ́sọ yẹn, wọ́n wá bọ́ọ̀mù Ìbàdàn ni òun gbọ́dọ̀ rí díẹ̀. Ẹ̀kan náà gbọ́ àwọn experts jáde pé kí wọ́n wá wọ́n bọ́ǹbù wa pé tó bá jẹ́ pé kíní tí wọ́n sọ tán fi ń ṣe máìnì ni pé ilẹ̀ ni ó wọ̀ lọ, kò ní wá sókè láíláí. Gbogbo wá sókè yẹn, gbogbo àwọn ilé ló àtòkè òtòkè ní ti ń wọ inú àwọn ilé. Pé kì í rọ́ pé kì í ṣe yẹn. Ìgbà Tinubu bá fà á, ó lọ sí Àbújá, Tinubu bá jà lórí ẹ̀, ọmọ tí ó ṣe kò sí mọ bí èyí sọ̀rọ̀, òun ọ̀fẹ́ kó gún ọ̀sẹ̀lẹ̀ kọ́ mọ́ dípò àwọn ọmọ Yorùbá lọ́mọ pa àwọn Haúsá ní Sábó ní Ọjọ́ ní ló fi ń ṣe tiẹ̀. Nígbà tí yóò yá, Tinubu gbé Aláké wá. Ẹ lọ wo pépà náà, pépà náà gbé.
Àwọn tó ń la ilẹ̀ náà pè lálákè yẹn o.
Tinubu gbé Aláké wá. Gbàtọ́ gbé Aláké wá, ìyẹn Minister of Mining, Aláké lọmọ bàbá náà jẹ́. Nígbà tó gbé dé, òun sì wo gbogbo ẹ̀ lọ ní kò sí ń tọ́jọ́. Ó láwọn ò tí ì lè take decision wípé bóyá nǹkan kan ló dọ̀mù, pé iṣẹ́ tó mọ̀ nípa ẹ̀ ni pé kò rí báyìí, pé nǹkan kan ló ṣẹlẹ̀ Ìbàdàn, àwọn sì mọ̀ gbọ́dọ̀ tún fún un tó ṣẹlẹ̀ Ìbàdàn délẹ̀. Ó sì lọ bọ́ Olúbàdàn, sọ́n sójú Olúbàdàn náà. Ẹ̀rù bà kí ló pé ẹ̀rù bà Mákindé, ah, wàhálà fẹ́ ṣẹlẹ̀. Ntí Aláké sọ yẹn, Minister of Mine, ọmọ Yorùbá ni. Nígbà tí èso máa lè ebi Ìbàdàn lórí ìrùn gbogbo Yorùbá, kò sẹ́nìkan tó lè pẹ̀lẹ́ fún ọmọ Ìbàdàn ni mí. Gbogbo ohun tó àtijọ́ ọmọ òtún òjìrì ọmọ Ìbàdàn, gbogbo ohun tó sì pẹ̀lẹ́ lọ́mọ òtún òjìrì ló láṣẹ láti jọba nílùú Ìbàdàn, ìlú gbogbo wa nìbàdàn. Ibẹ̀ ni ìgbà tó sọ bẹ́ẹ̀ tán, ah, ẹ̀rù wọ́n ba.
Ta ni yẹn? Who is that? What door? Ìkan wà láyé wáyé tó mú kọ́kọ́rọ́ ẹ̀ dání.
Ẹ̀rù bà ẹ̀rù bà Ṣèyí Mákindé.
Ṣé o ṣe bá
Aláké bàbá tó Ṣèyí Mákindé sáré lọ sí Àbújá lọ bá Tinubu. Ká má fọ̀rọ̀ gùn, ká má tara wa jẹ. Aláké sọ̀rọ̀ pépà náà lọ pépà náà, ó ní wọ́n threaten life ló fọ́ ọ̀rọ̀ tó ń sọ. Ó ní wọ́n pọ̀ wáyé pa òun. Ó lámọ̀ òun olórí ìlú òun ló ń jà fún, òótọ́ ló ń jà lé lórí kí ilẹ̀ Yorùbá lè dá pé ní tóun bá ṣe ni Yorùbá mo fi rántí òun lọ́láì. Aláwọn ọmọ ọkọ gbogbo náà kọ́ ni wèrè, ọ̀pọ̀lọpọ̀ wọn orí wọn pè wọ́n mọ ibi tó ti wá.
King, come, come.
Ẹ ṣe gan, mò ń bọ̀, mi sì dé.
King.
Kẹ́ ẹ lè mọ ibi táwọn Haúsá Fúlàní láyàdé kì í ṣe pa Yorùbá àìkórìíra èèyàn, àmọ́ jà fún ẹ̀tọ́ wa ni. Ẹ bá lọ wọnú ìròyìn ní ọ̀sẹ̀ tó lọ, ọ̀sẹ̀ tá a parí wà lọ Gumi tí ń ṣe tí mo ṣe kọ́ tí mo ṣe negotiation fún ìjọba ẹ̀ láyé Buhari, tá lọ mọ́ bá àwọn Kí ló pè, àwọn Boko Haram, àwọn bandits.
Say hi to them, look. Oya, kí wọ́n Ṣé ó dúró ni? All right, bye bye.
Ó sì gbé lọ sílé ìjọba.
Love you.
Ìgbà tó gbé lọ sílé ìjọba, ó sì ń sọ fún Tinubu pé nǹkan tó ń fẹ́ kó ṣe ni wípé kí wọ́n ṣe gbogbo ọ̀nà Kí wọ́n má ra amúlùsàn fún ogun mọ́, kí wọ́n bá àwọn bandits àtàwọn Boko Haram pé àwọn negotiate nǹkan fẹ́ gbà.
Ẹ wò wèrè wo ló ṣe já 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 lórí Ah, ẹ ti rí àwọn wèrè yẹn rèé o lórí YouTube yìí o.
Tinubu lòun ò lè máa ṣe meeting. Láyé Buhari, gbowó tán fún ọ. àárí ìpàṣẹ tó kó láyé Jonathan fún ọ lówó.
Ẹ ti rí wọn. Ẹ ti rí àwọn, ẹ ti rí wọn, ẹ ti rí àwọn wèrè yẹn lórí YouTube.
Owó táwọn fún wọn ní wọ́n fi ń ra nǹkan ogun, náà fi ń lágbára.
Wọ́n ti wá ṣe ti rí wọn.
Tá a bá fún wọn lówó mọ́, tí wọn ò ra nǹkan ogun mọ́, agbára wọn dínkù.
Wọ́n ti wá sórí YouTube lọ́ ti ṣe já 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 já. Ẹ ní sóríire.
Kẹ́lẹ́ mọ̀ pé gbogbo tí ń ṣẹlẹ̀ mọ́ sí ń pààyàn.
Ẹ̀yin tẹ́ ẹ wá, tẹ́ ẹ ṣe já já já, tẹ́ ẹ lo oríṣiríṣi yẹn, ìrandíran yín máa kú sínú inú mọ́tò accident sí. Kí ni mo sọ? Ẹ bá rí wọ́n ti wá sórí YouTube, àwọn ló ń wá, wọ́n ń lo oríṣiríṣi, wọ́n ń lo èdè tá a gbọ́. Ẹ ní sóríire, spam ní yín àti rí yín. Block them, spam, block them. Okay, spam ni. Ah, ẹ ti rí n tá à ń sọ nìyẹn o, n tá à ń sọ nìyẹn o. Dáná o, bonimati, ẹ má bínú. Wọ́n ti wá sórí bonimati, bonimati block wọn o. Ah, mi ì dẹ̀ mọ́wọ́, mi ì mọ́wọ́ kínní. Èmi náà ṣáà rí i pé kí làwọn eléyìí dé ìlú wo rèé. Report, report and block. Ẹ má bínú, wọ́n ti wá sórí YouTube. Àníṣẹ́rí wọ́n fẹ́ gbọ́. Tó bá ti dirú nǹkan bẹ́ẹ̀, wọ́n fẹ́ gbọ́, wọ́n fẹ́ gbọ́ rárá rárá àtọ̀. Tó ti yé yín, wọ́n fẹ́ gbọ́, wọ́n máa wá ni. Kí ni mo sọ fún yín? Àní wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn people yìí fẹ́ wá claim ilẹ̀ Yorùbá ni. Bàbá, ẹ parí ọ̀rọ̀ yín.
Wọ́n mọ̀ ń pẹ̀.
Wọ́n ti gbé spam wá.
Orí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin ìjẹrin, ìjẹta, ẹ wo èèyàn ẹ tó fẹ̀mí kí èèyàn bí 30, 30 inú wọn padà ní Plateau sí lánàá. So ọ̀run yàbọ̀ kì í sọ̀rọ̀ ẹnìkan o. Kì í ṣe pé àwa Yorùbá inú òdùn sí ti ń ṣẹlẹ̀ o. Ọmọ Yorùbá ìṣẹ̀yàn burúkú bẹ́ẹ̀ o. Ẹ̀yà gidi ni wá tá a lè fẹ́ràn ọmọ nìkejì wa.
Wọ́n ti lọ Àwọn wèrè.
Àmọ́ inú ipò bí táwa nísìn, oko amúnisìn láwà, oko ẹrú láwà. Kọ́lọ́nkọ́ yọ wá, ẹ̀ kọ́lọ́nkọ́ yọ wá. Ẹni táwọn òmùgẹ́ bí mẹ̀sáyà wa, kọ́lọ́n jẹ́jẹ́ mẹ̀sáyà wa. Mi ò lè wá kú kì í ju ilé bàbá ẹ o.
Ṣé ti rí nǹkan tí mò ń sọ?
Mi ò lè wá kú ìdí ilé bàbá ẹ o.
Wọ́n ti wá sórí YouTube.
À ń sọ̀rọ̀ lórí pé àròwó náà, àárín nǹkan ṣe èbí gbogbo yín ti gbọ́ nítorí bàtà fi rówó náà, US$4 billion tá Amẹ́ríkà wọ́n l'Amẹ́ríkà pápò tó bẹ́ẹ̀ ní transfer ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo tí Emefiele tó fún ó fún Dangote, ó fún Dangote lẹ́ẹ̀kan náà báyìí, owó wa bàjẹ́ ni.
Kò tó bẹ́ẹ̀. Wọn ò tó bẹ́ẹ̀. Ló bá tán.
Kì í ṣe pé wọn ò lè mú Dangote àbí wọn mú Emefiele, àmọ́ àwọn alágbára Nàìjíríà ti pọ̀jù. Àwọn náà sọ pé ẹ gbọ́dọ̀ sí báyìí o, á da Nàìjíríà rú o.
Irọ́ máa mú wọn.
Tí mo sọ pé asunkun símú òun fi kún pamọ́, á padà dàrú kẹ́yìn náà ni, torí Tinubu náà múra kalẹ̀ ni. Á padà dàrú kẹ́yìn. Ẹ lọ kọ́lẹ̀, ìjà ní padà, ìjà ní ọgbẹ̀yìn àlè.
Ìjà ló ń gbẹ̀yìn àlè. Àbá mo ṣe máa block wọn. Ẹ ṣe jàre, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ṣe rí, ẹ má jà pẹ́ jù lórí ẹ̀mí ìfẹ́ kan àwọn olórí ibú yẹn. Mo sọ fún yín pé wọ́n mọ nǹkan tó ń ṣe. Wọ́n ti lọ háyà àwọn wá. Ẹ wò, wọ́n tó bí mẹ́fà. Wọ́n wá lo crack crack, wọ́n ń lo nǹkan tí ẹ àwa náà máa report. Ẹ má worry, máa tiẹ̀ parí show yìí sí, gbogbo wọn ni máa lọ máa gbá wọn sí report ẹni tó máa block wọn. So now, ẹ ṣe gan, ẹ̀yin ọmọ Yorùbá. Tí mo bá tún ní ọ̀rọ̀ míì tí mo fẹ́ sọ, màá tó kàn sí yín. Àmọ́ yín tẹ́ ẹ lè ṣe tí ọ̀rọ̀ yìí fi lè dá kí gbogbo àwa ọmọ Yorùbá ká mọ tó ń ṣẹlẹ̀ ní pé kí ni ẹ ṣe, kí ni ẹ follow, ẹ follow brother mi. Ah, brother mi, ó dàbí pé brother mi tuntun send kọ̀kọ́ sí mi.
We need not run away from the fact
Ó yá, ẹ tún gbọ́ lè wàá ṣeré tó kún bọ̀.
that more than ever before in the history of our nation, this is the worst instability we are facing. In fact, this is worse than the civil war. Mr. President, the solution is very simple. Today, there are a lot of misgivings, a lot of misinterpretations of what is happening. Some people believe some people in government are supporting this move. Some people believe some people sponsor those who are destabilizing our nation within the country. The answer is very simple. We cannot pretend that we are capable of confronting the situation in our hands. America, as powerful as they are, when the pandemic came, it got to a point that China had to come, they came to their rescue. We shouldn't pretend that we needed foreign support now. Let nobody deceive us, Mr. President. A lot of billions of naira have been voted for security services.
Kò ń ṣe Tinubu leléyìí o, àwọn wèrè yẹn ni o.
Nothing is coming out of it. We wouldn't wait until our nation gets burned.
Let us shout and call for foreign support. I am a APC man and I've been supporting my party. But the president should get to know that it has gotten to a point that we who are supporters, who are members of the APC, we can no longer keep quiet. The president was right to the occasion.
Thank you, Jare Bàbá mi.
Yorùbá say we are sọ bẹ́ẹ̀ ká kú síbẹ̀. You know the truth and you are because you die.
A lè kú bẹ́ẹ̀ láyé. Ayé yá da yín bàbá mi.
We must open, Mr. President. The nation is on fire. The president must rise to the occasion. It costs us nothing to get foreign support. We must rise to the occasion.
Mo sọ o.
We must bring in people to save this country. Or else we will Every one of us will have a chapter for history.
Mo sọ o, I said it.
Whenever the history of this period will be written, whatever is our position, we have a chapter. We cannot keep quiet any longer. It has gotten to a point that we cannot sleep with our two eyes closed.
Níbo?
We are not free. Our children are not free.
Ẹ tó bẹ́ẹ̀.
The president must rise to the occasion.
Èmi tí mò ń sùn mi, mò ń hanrun ni.
Doesn't need support of other nations. Individual cannot say you will leave the world without any other person with you. So we must rise. The situation is our security system has collapsed. It has failed. And because it has failed, we need to look for foreign support. It costs Nigeria nothing. Forget the ego, forget the superiority of Nigeria.
Thank you. Thank you. Kò cost wa anything.
Today, we are facing serious problem. If our nation is to survive this period, I'm not in doubt that the security architecture we have today cannot cope with what we are facing.
Níbo?
Every part of this country is threatened. From the north to the south, nobody is safe.
To the west.
Nobody can travel 50 kilometers in our nation.
And bleed.
I feel like shedding tears for a country that we grew up, where nobody harass you when you travel from Lagos to Maiduguri. I done it in time past. Today, I cannot travel from here to Kaduna to Niger State where I was born. The president must know that this is a bad time for our nation. We must look for foreign support to save this nation. This is my position, Mr. President. We must rise to it. They are killing people in the east, in the west, in the south, in the north. We should shut down the National Assembly. Let's shut down. If we cannot save this country, we stay in our homes. Our country is bleeding. People are in poverty. There's no food. People are hungry. Insecurity is threatening us. We cannot pretend. It's better we are not here than to not sit down here. People are dying. Every day Nigerians are dying. We must rise to the occasion. I submit, Mr. President.
Ọ̀rọ̀ rẹ̀ wọ̀ mí rárá. Ọlọ́run níjó bàjẹ́.